Sọ wípé ọba ṣì wà nílẹ̀ Yorùbá.
Ah, kò sọba mọ́.
Kò sọba mọ́.
Kò sọba mọ́.
Kò sọ Aláké ńkọ́, Ọọ̀ni Ifẹ̀ ńkọ́, Aláàfin Ọ̀yọ́ ńkọ́?
Omijé gbọ̀n mí. Kí sì ni ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé kì í ṣe fún ti àwa yìí bí kò ṣe ti ìran tó tún ń bọ̀, ìran Yorùbá. Ibo ni ìran Yorùbá ń lọ? Bí ìbànújẹ́ wá tí mo fi sọ pé omijé gbọ̀n mí nígbà tí mo gbọ́. Kọ́lọ́run kó bá wa foríjì àwọn kábíyèsí wa méjèèjì náà tí wọ́n papòdà. Lákọ̀ọ́kọ́, tá a bá bojú wò ó, ẹ jẹ́ ká wo apá òkè ọya, ọba mélòó náà ni wọ́n ń pa báyìí? From baálẹ̀